Ṣọ́ọ̀ṣì alájà kan wó lulẹ̀ lójijì nìkìrun, èèyàn méjì ló kú. Ó kéré tán, èèyàn méjì ló ti jáde láyé látàrí bí wọ́n ṣe fara pa níbi ìṣẹ̀lẹ̀ ilé alájà kan tó wó lulẹ̀ lágbègbè Ẹ̀wẹ̀ta nílùú Ìkìrun nípìnlẹ̀ Ọ̀ṣun. Àwọn olóògbé méjèèjì pẹ̀lú àwọn èèyàn méjì míì la gbọ́ pé wọ́n ṣiṣẹ́ nínú ilé náà ṣáájú ìgbà tó wó lulẹ̀ ní nǹkan bíi aago 7 alẹ́ ọjọ́ Wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 11 oṣù kẹwàá ọdún yìí. Ẹnìkan tó ń gbé lágbègbè tíṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ tó pe orúkọ ara ẹ̀ ní Mojèrè ṣàlàyé fàlàròyé pé abẹ́ àwókù ilé ni wọ́n ti yọ àwọn èèyàn mẹ́rẹ̀ẹ̀rin náà tí wọ́n sì kó wọn lọ sọ́sibítù. Ọsibítù yìí ni wọ́n ti láwọn méjì nínú èyí tí ẹni tó ní ilé náà àti obìnrin kan wà tí wọ́n sì ti gbabẹ̀ jáde láyé báyìí. Ó sọ síwájú sí i pé ariwo ńlá làwọn gbọ́ láti ibi tí alájà kan ọ̀hún ti wó lulẹ̀ ní nǹkan bíi aago 7 alẹ́, kíá làwọn èèyàn sì sáré lọ síbẹ̀. Ó ní ọkùnrin kan àti obìnrin méjì tí wọ́n ń ṣiṣẹ́ nínú ilé náà làwọn kọ́kọ́ kó jáde lábẹ́ àwókù ilé. Mojèrè fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ilé ìwòsàn aládàáni kan nílùú Ìkìrun làwọn kó àwọn èèyàn ọ̀hún lọ, ṣùgbọ́n méjì nínú wọn padà jáde láyé láàárọ̀ ọjọ́ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 12 oṣù kẹwàá yìí. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, alūkkóró àjọ sífù dífẹ́ǹsì lọ́sùn Kẹ́hìndé Adélékè ṣàlàyé pé bó tilẹ̀ jẹ́ pé wọn kò tí ì parí ilé náà, síbẹ̀ àwọn kan ti ń lò ó fún ilé ìjọsìn. Ó ní àwọn ará àdúgbò náà tètè jáde nígbà tí wọ́n gbọ́ ariwo láti agbègbè ilé náà tí wọ́n sì kó àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n bá níbẹ̀ lọ sọ́sibítù kó tóó di pé àwọn méjì padà gbẹ́mìí mì lára wọn. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.